Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fi àsìkò yìí kí gbogbo ará ilé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti ní àgbà, pé a kú dédé àsìkò yìí. Lórí ìbéèrè tí ẹ béèrè nípa karma, lóòótọ́ ni àṣélẹ̀ bàbá ẹ̀san ni. Gẹ́gẹ́ bí ìwé wọn ti sọ pé ó ní ìmọ̀gbẹ́, ó ní èmi ní Ọlọ́run ẹ̀san, Ọlọ́run owú ni mí, Ọlọ́run owú ni mí, èmi ó gba ẹ̀san láti ìran kìíní, ìran kejì dé ìran kẹrin, gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi ìdí ẹ̀ hàn. Tí a bá ń sọ nípa karma, kò síbi tá lè yẹ sí, kò síbi tá lè tì sí. Ẹ̀san ohun tí a ti ṣe ní former life òun ni. Kódà gan ní institution, wọ́n jẹ́ kó yé wa pé there is karma, tó túmọ̀ sí pé karma ó real in this life. Gbogbo bí tí a jẹ gbèsè sí láti san, karma dáadáa wà o, ẹ má misquote mi o, nígbà tẹ́ pé dámà karma tí kìí ṣe dáadáa ó wà. Bá rí ọ̀rẹ́ méjì nígbà míì, wọ́n á ṣe déédéé ara wọn, wọ́n sì máa ran ara wọn lọ́wọ́. Tó túmọ̀ sí pé ní former life wọ́n ti ṣe ohun tó dáa fún ara wọn ni. Ní present life náà, tí wọ́n padà tó tún ṣe ohun tó dáa fún ara wọn, wọn ò ní mọ̀ yìí pé ohun tó wọ́n ti ṣe sílẹ̀ sẹ́yìn náà padà tó ń gbà lọ́wọ́ ara wọn. Wọ́n á ní pé, "Ah, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ mi, òun ló ṣe kó báyìí fún mi, òun ló ṣe kó báyìí fún mi." Ọ̀rẹ́ mi pa kò tọ́pẹ́. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé ọba tó jẹ́ kí àjọ rẹ̀ àtàtà, láì mọ̀ wípé karma náà ni ló ń sọ̀rọ̀, karma náà ni ó ń dún. Ẹlòmíì apààyàn, ó ti pààyàn ní former life rẹ̀, ní present life iná máa padà pa á. Nítorí pé Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó bá ti pa idà pa ènìyàn, a ó ti pa idà náà pa òun náà pẹ̀lú. Ẹ jẹ́ kí n fún wa ní ìtàn kékeré kan nínú Báíbù ni, ó dẹ̀ tún wà nínú Quran náà bẹ́ẹ̀ náà. Ìtàn kékeré tó fẹ́ fún wa yìí, ó ń pe wòlíì kan ní Elijah. Wòlíì Elijah yìí, iná ló máa ń command kí nǹkan kíkan tó ṣẹlẹ̀ àti pé náà sọ̀kalẹ̀, á ní kí iná kó jó wọn run, iná jó wọn run lóòótọ́. Kódà bí ìfìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tó fẹ́ lọ sí kò kú, ó lọ sọ́run ní kẹ̀kẹ́ iná ló gbé lọ. Wọ́n máa ń sọ pé kẹ̀kẹ́ iná ló gbé Elijah lọ sọ́run nígbà náà lọ́run. Bẹ́ẹ̀ Bíbélì tó pé karma real, ẹ jẹ́ mọ̀ pé a padà tún ìránṣẹ́ ibi sínú ayé padà ní form of John the Baptist ní a padà tún wọn. Báwo la ṣe mọ̀? Nígbà tí Jésù bẹ̀rẹ̀ sí ń ṣe ajíhìnrere ẹ̀, tí wọ́n sọ pé John the Baptist pé wọ́n máa wà ní túbú, tí wọ́n mọ ẹjọ́ ẹ̀ tọ̀ Kristi lọ. Kristi náà máa sọ pé Jésù náà máa sọ pé John ìgbàanì tó wá ní Elijah, pé òun náà ló padà wá sí ayé ìsìn tá mọ̀ sí John the Baptist. Pẹ̀lú ògo Ọlọ́run, ọba padà pàṣẹ yí pé kó fi idà gbé orí ẹ̀ sínú orí ẹni àwọn awo tí wọ́n ń lò nígbà náà lọ pé àwọn náà àwọn ọ̀pọ̀tọ́ kó fi idà gbé kó gbórí ẹ̀ sí ibẹ̀. Nínú ìfà ni pé karma ló padà ń dún, nítorí pé nǹkan tó náà ti ṣe sẹ́yìn náà ni ló padà gba ẹ̀san ẹ̀. Karma dáadáa wà o, karma láburú náà tún wà. Ìtí yẹn bá ṣí náà ni ó máa gbà. Fún ẹ má yẹ kí lè kó finish wa, ẹ má yẹ kó shake wa, ẹ má yẹ kó fan panic. Gbogbo nǹkan tí à ń ṣe present now, ẹ má jẹ́ parọ́ fún yín, ohun tá a ṣe former life ni. Ẹ ọfẹ́ yàwó, ìyàwó ẹ̀ ti bímọ, lẹ́yìn ìgbà tó bímọ tán ló sá lọ. Ẹ̀san ló padà gbà. Obìnrin Oǹdó sí ẹ lọ́wọ́, o mọ nǹkan tó fà á. Má jẹ́ kí ẹ jẹ́ barrier fún ẹ. Ìwọ tó jẹ́ pé kòkò máa fún mi lóyún kiri ni ọmọ ló ń gbà, ó gba ìyá wọn, oṣù padà bọ̀rọ̀ bó bá kẹsẹ̀ sìn tó bá padà táyé mi wá, ó padà kó ẹ̀sùn ẹ̀. Karma ni. Karma is real in this life, either you like it or leave it, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Karma náà sọ ní ipa ẹ̀.
Professor Ibitayo Joshua, báwo wá ni àwọn aráalé ṣe lè wá jẹ àǹfààní ọ̀rọ̀ karma yìí? Níbo nìwúlò ẹ̀ wà?
Báwo lọ́ ṣe lè ṣe é? Àtúnṣe wo lọ́ lè ṣe sí i? Ṣó látúnṣe? Àbí tẹ́ bá ti bá wọn wò ó, tẹ́ bá ti pé karma leléyìí, kò ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe? Ẹ jẹ́ ẹ bá wa yànnàná ibẹ̀ yẹn.
Ẹ ṣé, olóòtú. Ní lórí question tí ẹ bèrè yìí, àtúnṣe wà. Èmi dẹ̀ nìyí, a máa dágbọ́n sí i. Nípa dídágbọ́n sí náà, lára àtúnṣe náà sí náà ni a ṣe ń ṣètò ẹ̀ ní ọ̀kan bẹ̀. Àwọn karma kan wà tó jẹ́ pé orí ni.
Kò sátúnṣe ńbẹ̀.
Bá ti ṣe sì máa wà kékeré ni. Àwọn date kan tó jẹ́ pé bí àwọn tó bí ní on the 16, karma ni. Bí àwọn tó bí ní on the 19, karma ni. Bí àwọn tó bí ní on the 13, karma ni. But bí ó kálukú ṣe máa vibrate ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú àwọn tó jẹ́ pé wọ́n bí ní on the 13, tá a mọ̀ sí karma 13, nínú ìrìnàjò wọn, wọ́n máa bẹ̀rù, wọ́n dẹ̀ máa kẹ́mi sókè, wọ́n máa panic, wọn kì í fẹ́ kú. Tó bá ní nǹkan tó fẹ́ pa wọ́n báyìí, wọ́n máa jìnnà síbẹ̀ ní tó pé kí ni ní former life wọn tó ti dánwò nínú ayé wọn kò kéré nígbà náà lọ. So this person life, wọ́n máa fẹ́ máa wà panic láti rí pé nǹkan tó lè pa ẹ̀mí wọn lára, wọn ò ní fẹ́ tó pé wọ́n fẹ́ kú kú òjijì, wọ́n lè fẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But wọ́n máa ń wà hard working jù dé pé wọ́n máa ń stress àwọn dé pé nígbà tí ó yẹ kó máa jọrọ̀ ohun tó ti ṣe sílẹ̀ sẹ́yìn, ó lè jẹ́ pé ìgbà náà ní sickness máa dé, tàbí tó jẹ́ pé àwọn àìsàn tó yẹ kó develop, wọ́n á padà develop ẹ̀. Ìyẹn náà wọ́n máa náà sọ pé ẹ̀mí yẹn wà ní last kó lọ́jọ́ tó dé, nítorí pé over stress tó ti ń bá bọ̀ láti ilẹ̀. Ẹ̀dẹ̀ pé ẹ̀mí dẹ̀ ni kò lárọ̀, kò ní duplicate o. Tó bá ti jábọ́, ti jábọ́ náà nìyẹn, ìyẹn ti lọ nìyẹn, sọ́kó ti lọ, ìyẹn ti lọ nìyẹn. So karma 13 nìyẹn. Tó bá sọ nípa karma 14, ìyẹn a máa ń kọ́ṣọ́ yẹn pé ohunkóhun tó bá ń ṣe, jẹ́ kó níwọ̀n, má ṣe kọjá ààyè lọ́nà wo kíní yìí mo pé o náà yẹ, má promise kó máa ṣe débi pé àwọn èèyàn máa kẹ́mi sókè pé wọ́n máa sọ pé máa ṣe kíní yìí, mà tí ì ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ pé ayé ò tí ì yọ, kò dẹ̀ ti promise pé ó yẹ kó ṣe karma ni. Tó bá kò tí ì náà yẹ mi tí ì náà yẹ kíní yìí, jẹ́ kó mọ̀ pé ò tí ì náà yẹ, má ti fi karma kún karma. Ẹlòmíì ó ní ó gbé karma 14 wà ní former life ẹ̀, ní present life náà ó tún repeat nǹkan tó ṣe sẹ́sẹ̀yìn. So gbèsè tún kún gbèsè lọ nìyẹn, tó pé bó tún padà náà máa padà tún sọ náà pé ẹlòmíì tún karma gbọ́ sí karma. Nígbà tí ẹlòmíì á kò pé ayé tí mo wá yìí o, mi ì fẹ́ wàhálà fẹ́ mi, nǹkan tó bá ti bá rí máa manage lórí mọ́ àti lórí aya mọ́, máa manage ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́mọ wọ́n dídì yàn nípìn wọn bẹ́ẹ̀ pé bọ́n fẹ́ ṣe manage life àwọn nìyẹn, pé nǹkan tó lè kẹ́mi wọn sókè àbí nǹkan tó lè fa ọ̀nà tó máa fi gàngàn fa ìlú máa ń yànà sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Irú àwọn tó máa ń ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n jìnnà sí karma ní tó pé wọn ò tún fẹ́ dákún yìí tó wà ní ilẹ̀ tó pé a máa san yẹn. Karma 14 yẹn. Karma 16 nígbà tó pé à lájọ tó ti láyé ohun tẹ̀ nísìnyí rárá àtọ̀ àtọ̀ ohun tó wà fortunate pẹ̀lú obìnrin, gbogbo ohun tó ń fẹ́ páńkó obìnrin ni wọ́n kàn yọ̀ ọ́ lẹ́nu ni. Ẹni máa sọ pé gbogbo ọkùnrin tó ń fẹ́, wọ́n kàn ń fún un lóyún gbọmọ lọ́lọ́run ni. Karma 16, ó sọ pé ó jẹ gbèsè ní former life. Àwọn tó bá dẹ̀ ní tó dẹ̀ bí ní on the 16 àbí tó bí ní on the 25, irú àwọn bẹ́ẹ̀ wọ́n á bímọ sẹ́dá kọ́ dátọ́ ọmọ ọmọ wọn tàbí kọ́ gbọmọ lọ́wọ́ kọ́ má fojú ọmọ yẹn mọ́, àṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé kí ni? Karma ni. Ẹlòmíì dẹ̀ ní lóòótọ́ ló máa bímọ, òun kọ́ ló máa tọ́mọ yẹn o. Ẹni ẹlẹ́ni ló máa padà tọ́mọ yẹn. Karma ni. Karma 16 yẹn, mo kàn adobrate ní short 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 bẹ́ẹ̀ ni, ó ju bẹ́ẹ̀ lọ. Tí a bá fẹ́ gbọ́ pé ṣé mo tẹ̀ wá ní karma àbí mi tẹ̀ sínú karma ní date of birth mi, ní ẹ̀nà láti máa mọ̀. Wọ́n ṣáà ti sọ date of birth ẹ pé date of birth mi ní eléyìí, orúkọ mi ní eléyìí. Orúkọ ẹ̀ kọ́ la fẹ́ jẹ, date of birth ẹ̀ kọ́ la ní, the month, day and year ni. Ìdí tó kọ́ fún máa fẹ́ fi máa bẹ́ẹ̀ ni pé kalẹ̀ mẹ́rin tó ní date yẹn pé lábẹ́ ló ní date mi ṣe máa ń sọ pé kó fi orúkọ náà sí ibẹ̀, ká máa gbé odò fún àìná. Now, karma 19, àwọn yẹn ti dupe àwọn kan ní former life wọn ni. This present life, wọ́n máa dupe àwọn náà padà. Wọ́n fẹ́ wọn kọ̀.
Bọ́ọ̀dì bọ̀ nígbà àárọ̀, wọ́n á dìbò nígbà ọ̀sán, bọ́ọ̀dì bọ̀ nígbà ọ̀sán, wọ́n á dìbò nígbà alẹ́. Níṣẹ́ ló dàbí ohun tó ṣẹlẹ̀ sí ọba wa Ọọ̀ni Ifẹ̀ ní early this year ni, tí àwọn kan dúpọ̀ ní millions of dollars. Kí náà fẹ́ fà ń bẹ̀ ni pé lóòótọ́ Yorùbá máa sọ pé ilé ọba tó jó ẹ̀bà ló bù sí, fine, but ṣé ojú àpá, ojú ọgbẹ́ ṣó lè jọ ojú àpá ni? Kò lè jọra wọn, ó yàtọ̀tọ̀ síra wọn. Ohun tó ti lọ ti lọ, but à ń sọ kì í pé mo fi ń yọ ọba wa, mo fi ń ṣe àpèjúwe bí karma ṣe ń vibrate ní life ní nínú ìrìnàjò yẹn. Karma ni, karma ni. Gbèsè jẹ́ fún ọ̀làná náà padà sọ. So mo dẹ̀ ti sọ nípa good karma náà tún wà, kì í ṣe bad nìkan ló wà, good náà tún wà. Tó bá rí ọ̀rẹ́ kan tó ṣe dáadáa sí ẹ, ah, tẹpá mọ́ ọ, máa gbóríyìn fún ọ, try láti appreciate nǹkan tó ẹni ẹ ṣe fún ẹ, tó pé kò wọ́pọ̀ o, kéèyàn kàn déédéé òṣùṣù kó yẹ kó ràn yàn lọ́wọ́, àmọ́ tó pé wọn ò mọ ẹni tó ṣú tó dẹ̀ máa help ẹ̀ in this life. Adébíyẹ pé a máa pín owó, ẹlòmíì a máa pín oúnjẹ láì jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló fún pé kó lọ máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ pé wọ́n ní kíní kan foundation yẹn, bọ́ọ̀ ṣe máa ń pín fún àwọn èèyàn nìyẹn. Karma náà ni, but karma dáadáa nìyẹn ní ọkàn bẹ̀. Ohun tó dáa jù nínú ìrìnàjò ẹ̀dá láyé ni pé ẹ jẹ́ kí a máa ṣe dáadáa láti lè pa àwọn àṣìṣe kọ̀ọ̀kan rẹ́ tí a ti ní sẹ́yìn sẹ́yìn. Torí tí èèyàn bá adjust ara ẹ̀, kò ní lè kó sínú trap karma ni in future rate ni or in next coming generation. Kò lè sí ẹ ní inú ẹ̀. Yorùbá yìí sọ pé ìwà rere ní ẹ̀ṣọ́ ọmọ ènìyàn, tó ṣe jẹ́ fún ti ìrìnàjò karma ní olóòtú. Tá a bá níbi tá a fẹ́ béèrè, a sì lè béèrè ní.
Ìbéèrè ti tó, ìbéèrè ti tó. Ẹ bá wa fún wọn ní nọ́mbà yín, ẹ fún wọn bí wọ́n ṣe máa lè send àwọn nǹkan tó máa send sórí WhatsApp tó lè fi máa pè yín.
Ok, olóòtú. Nọ́mbà mi lélẹ́yìí, WhatsApp nọ́mbà mi ní eléyìí: 08146461711. Lẹ́ẹ̀kan sí, 08146461711. So ẹ kọ́ ní láti send the month, day and year and orúkọ yín pẹ̀lú sórí WhatsApp nọ́mbà mi yìí. Tí ẹ bá lè ti send ẹ̀, màá reply yín. Tẹ́ bá ní karma, màá ní kẹ́mọ̀ kẹ́mọ̀ karma. Tẹ́ bá lè ṣe rí manage, màá ṣe àlàyé ẹ̀ pé bá lè ṣe rí manage tí gbèsè fi máa dópin. Tó pé àtúndí ní carry karma ẹ̀mí tó wá again mọ́ tó ti wà ní ilẹ̀ tẹ́lẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé lótú, á tún máa tún pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.